Pé a kú àbọ̀ sórí àkọ́tún ètò mìíràn tí a tún gbé dé lónìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé àìkàn gbé tó jáde ń tiwa o, ohun tó bá lọ ẹ á pè ní ọ̀nà tó lọ, ṣùgbọ́n bó ṣe ń lọ nílẹ̀ Oòduà, a gbọ́dọ̀ jẹ́ kí etí wa di. Bẹ́ẹ̀ ni èmi náà ní o, Michael Ọláníyì Rótìmí, ọmọ bàbá wòlíì tó ṣẹ̀ṣẹ̀ gba Jésù, òpè tá a fi ń dààmú ọlọ́gbọ́n, ohun aláìlágbára tí ń dààmú alágbára. Ẹ yo, ẹ mọ̀ pé mi ò ń dá ṣètò, pàápàá ètò tá a wà lórí ẹ̀ bó ti ṣe ń lọ yìí. Ẹ yo, 5 and 6 bí wọ́n wà ń bí wọ́n kí yín ní ìsìn, ṣùgbọ́n kó tó di pé wọ́n kí yín, à ń nà ń bẹ́ o ohun tí a bá wá lónìí, torí pé kí ni bá a bá mọ bó ṣe ń lọ, ó yẹ ká béèrè ní o. Yorùbá bọ̀ wọ́n ní àbèrè kì í ṣì. Ohun tí ò bá yé wa, ẹja máa béèrè o, kì í sì pé káàkà máa dédé sọ tó wà. Bàbá, ẹ bá káwọn aráalé, ẹ sọrúkọ yín.
A kú ojúmọ́ o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní ètò ko. Orúkọ mi ni Abdulwaheed Ọ̀kánláwọ̀n, ọmọ bíbí ìlú Ìbàdàn, ọmọ Oòduà, ilé tó ko.
Bẹ́ẹ̀
Mo kí yín o, ẹ káàárọ̀, a kú ojúmọ́ o.
A ń lọ lórí ètò náà nìyẹn, torí pé ó tá a fẹ́ ṣe ní kíákíá pápápá bí àwọn àbọ̀sọ̀ la fẹ́ gé, torí pé kí ni a kò bá wa dọ̀rẹ́. Ẹ àwọn àkíyèsí kan wà, ẹ̀yin ọmọ Oòduà la fẹ́ bá sọ̀rọ̀. Kí la sì fẹ́ sọ ni wípé bí nǹkan kan bá ń ṣẹlẹ̀ tí ò bá yé wa, ẹja béèrè o. Ohun gbogbo náà kọ́ lówó o, ohun gbogbo kọ́ ni pé ẹ̀mọ́wó wa, ká má bàa gbowó ẹ̀mí wa pàápàá. Ẹ tá a bá rí ní ọ̀rọ̀ pé à ń jàjàgbara fún orílẹ̀-èdè Oòduà, kì í máa sọ̀rọ̀ abẹ́ aṣọ mọ́, ó mà ti dọ́dọ̀ àjọ àgbáyé. Tí ò bá yé wa, ẹja béèrè o. Gbogbo a ṣàkíyèsí pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lórí àwọn fọ́ọ̀mù tán ní kí àwọn èèyàn ó fill, ká máa fọwọ́ sí i, ṣùgbọ́n àwọn kankan súyọ ń bẹ̀ bí ẹni pé owó ni wọ́n fi ń fill ẹ̀. A fẹ́ jẹ́ kó di mọ̀ pé ẹnikẹ́ni kò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o. Àwọn tí ń ṣiṣẹ́ yìí ní náwó ló èbó, àwọn tí ń kó ránṣẹ́ sí wa fúnra wọn lọ́ fowó ara wọn ṣé wọn fowó lé o, torí a ti pàdé àwọn kan tí wọ́n ń béèrè owó pé èló náà fi lé e pé ká máa fill fọ́ọ̀mù. A ní ká dòmìnira, àwọn kan tún ń béèrè owó. Bẹ́ẹ̀ ni tá a bá ní tá a lè ṣe, tá a sì ráwọn tó lè ṣe, ẹ má jà bẹnu àtẹ́lù wọn o. Bàbá, mo fẹ́ kí ẹ̀yin náà dá sí ètò yìí. Ẹ làwọn èèyàn lọ́yẹ̀ wípé ìjà òmìnira yìí ṣọ̀fẹ́ o, àwọn kan náà tún fẹ̀mí ara wọn lélẹ̀ tán fowó lélẹ̀ yìí o. Bàbá, fún táwọn èèyàn tó ń béèrè owó tàbí ká máa bu ẹnu àtẹ́ fún àwọn làwọn tí ń ṣe, kí lẹ̀yin náà rí sí, bàbá?
Ẹ ṣé olóòtú, ọlọ́ba yóò kúkú gbàdúrà wa.
Bá mi.
Àkọ́kọ́ náà, mi kọ́kọ́ gbàdúrà fún àwọn tí wọ́n gbé gbèsè pé ká bọ́wọ́ lẹ́nu ìyà.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run, Olódùmarè yóò sì dúró tì wọ́n.
Àmín, àmín, àmín.
Yóò sì mú iṣẹ́ wọn yọ.
Bàbá mi.
Ẹ rí gbogbo abọ́lọ̀ ń ṣe dá wa àrí bákan náà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ẹnìkan ni ó dáná, ọ̀pọ̀ èèyàn ni ó jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Iná lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Nígbà táwọn kan gbé gbèsè pé ká bọ́ nínú ìyà, ká bọ́ nínú amúnisìn, táwọn kan béèrè owó, kí ni ìtumọ̀ eléyìí?
Inú yìí wà
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Pàápàá jùlọ ó ti wà lára wa púpọ̀. Iná ní sì ń jẹ wá níyà. Ẹ máa wo tòṣèlú tán tá a máa ṣe náà. Bí wọ́n bá fẹ́ dìbò, wọ́n máa béèrè owó Lọ́wọ́ wọn.
lọ́wọ́ wọn.
Nígbà wọn bá fún wọn lówó tán, tí wọ́n dìbò tán, tí wọ́n wọlé, wọ́n á wọ̀n sẹ́ẹ̀kan mọ́.
Kí ló kàn àwọn ọmọ wọn rí mọ́ ni?
Torí pé owó tí wọ́n gbà lọ́wọ́ wọn ní kálukú wọn máa sáré kí ni wọ́n ti yá. Bó tí wọ́n bá ní ká dìbò, tá a dìbò yẹn láì gbowó, láì gba nǹkan kan, ẹnu wọ́ tọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ayé lọ ya bá wọn bí wọ́n bá wà, ṣùgbọ́n irọ́ ni. Báyìí bá kóyàn ogún jọ, tí pálíkù lẹ́ẹ̀ fi hàn méjì pé tí ó pé òun ò gbowó ń tòun. Nínú ìyẹn ogún, àwọn iye tí ò gbowó. Ká tó a máa béèrè owó léyìí tí ò ẹ̀kọ́ tí ò yẹ tí ò bójúmu rárá. So èyí tí wọ́n gbé kalẹ̀ nísìn, àwọn tí wọ́n ń jàjà fún wa ní àjàgbara ẹ̀ka fi bọ́ lẹ́nu ìyà, wàhálà ni wọ́n ń ṣe, wọ́n náwó ara wọn. Irú fọ́ọ̀mù tí wọ́n kó wá, èmi náà fojú rí fọ́ọ̀mù. Fọ́ọ̀mù nísìn, ìbíbí kan náà ti kó wá.
Bẹ́ẹ̀ ni.
Owó tàbí ṣe fọ́ọ̀mù.
Owó wọn fi ṣe.
Ta ní béèrè lọ́wọ́ ta ló dáwó jọ fún Ọwọ́ kẹ wá sàn kẹ tọ́ bọ kíní kẹ pé ẹ̀yin náà faramọ́, ẹ̀wá ni kò tún máa mú wa owó kínú.
wọn béèrè owó lọ́wọ́ ẹnì kankan.
So èmi ń gba àwa nímọ̀ràn, kò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Tí a bá ní nǹkan kan tá a lè ṣe, tá a bá tiẹ̀ sí lóhùn ọ̀rọ̀ lẹ́nu, Tá a sì ní pé akíkanjú nǹkan ní tí wọ́n bá gbé wá tí wọ́n ẹ̀sìn báyìí, kéèyàn náà rẹ̀ sí èyí náà ràn wọ́n lọ́wọ́ nù, because nígbà tí nǹkan bá dójú ẹ̀ náà, gbogbo ayé lásàjọ gbádùn rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So èmi ń fàdúrà àwọn tí wọ́n gbé ìgbésẹ̀ lọ́wọ́ pé Olódùmarè yóò dùn tí wọ́n o, yóò sì jò ṣeé ṣe.
Bá mi o.
Àdúrà
Ẹ bàbá, mo tún fẹ́ béèrè ní àwọn tí wọ́n kó fọ́ọ̀mù dọ́dọ̀ wọn pé kí ọkàn fọwọ́ sí, tí tún ń béèrè pé èló ni wọ́n kó lé lórí, tí wọ́n ní ká há fáwọn èèyàn, torí wọn sáà lè kó fọ́ọ̀mù fún yín lásán. Kí lẹ́yìn náà rí sí, bàbá?
Ẹ ṣe tí ẹ bá ṣe pé èèyàn máa kankan máa dákẹ́, á máa wòran, irú àwọn tí bá ń béèrè nǹkan báwọn, èmi káwọn kan aláìmọ̀kan ni. Èmi káwọn kan aláìmọ̀kan.
Aláìmọ̀kan.
Aláìmọ̀kan ni, aláìmọ̀kan lèmi káwọn kún, torí pé irú nǹkan tí wọ́n gbé wá, níjò ló ti gbọ́ rí?
Bẹ́ẹ̀ ni.
Gbọ́ wípé wọ́n gbé wá, ó sì rí báyìí, ìwà ń béèrè owó kíni? Kíni ìtumọ̀ èyí o? Wọ́n ní kó fọwọ́ bọ pé ká bọ́ lẹ́nu ìyà, ká kúrò ní oko amúnisìn, Oko ẹrú, àwa ni wọ́n mú wá, owó kíni?
Bẹ́ẹ̀ ni.
Tọ́ba mọ̀ pé ò lè ṣe kó pé wọ́n mọ̀ lọ.
Ó jùlẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Bó wọn bá ṣe lómi ó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọba sì ṣe náà Nígbà tí ọba ṣe ní ìsìnjọba sì tán bá parí ẹ̀, ẹ̀rí ọkàn máa jẹ.
Àwọn èèyàn tiẹ̀ ń ṣe é. Bẹ́ẹ̀ ni.
Yóò mọ̀ pé ah, wọ́n sì gbé kíní wádùn ọ̀mùsọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ìdí yẹn tó jẹ́ pé kò dáa kéèyàn máa sọ irú bẹ́ẹ̀.
Ìsọkúsọ ni.
Ìṣirò ìsọkúsọ ni, kò yẹ kéèyàn máa sọ bẹ́ẹ̀. Nígbà bí wọ́n ti bá ń sọ bẹ́ẹ̀ ní mọ̀ràn kí wọ́n gbérú ẹ̀ kúrò lẹ́mìí láíláí, wọ́n má dánwó ẹ̀wò mọ́, kò dáa.
Ẹ bàbá, àbá máa dá wọn lẹ́bi, ṣùgbọ́n nínú ìrírí tàwọn olóṣèlú, tí wọ́n bá ti wá sádùúgbò kan, tí wọ́n mẹ́nìkan láṣojú ń bẹ̀, wọ́n máa ń fẹ́ ẹ bá kó àwọn èèyàn jọ, ẹ gba iye báyìí bá ha fáwọn èèyàn. Bóyá àwọn tá à ń wí ò mọ̀ yàtọ̀ láàrin bí wọ́n ṣe ń ṣe lólóṣèlú àtẹlẹ́ tá à ń sọ yìí, bóyá ìyẹn ló fà á. Bàbá yẹn tàn mọ́lẹ̀ sí náà fáwọn èèyàn tó yẹ òye.
Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú. Ẹ èyí yàtọ̀ síra wọn o, gédégédé ni. Torí pé kí ló fi yàtọ̀ ní pé agbo òṣèlú, ẹni tó fẹ́ kí wọ́n dìbò fóun kó wọn wọlé, ẹni ń gbowó kí.
Bẹ́ẹ̀ ni.
Èyí tí wọ́n ń gbé kiri ṣe pé ẹnìkan fẹ́ wọlé mẹ́, wọ́n fẹ́ gbà wá lẹ́nu ìyà ni.
Wọ́n gbà wá kúrò lóko ẹrú.
So ntí gbogbo agbára bá wà ní tó wà bá wà nínú nǹkan náà máa fi dá sí i. Sọ̀rọ̀ pé àwọn gbà pé àwọn máa béèrè owó mi ilé ọ̀jẹ̀ mówó kankan.
Ọ̀rẹ́ ìwò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó.
Ilé yìí kò ní í ṣe pẹ̀lú owó rárá rárá. Tí wọ́n bá ti gbé wá, fọwọ́ sí, wọ́n máa gbé lọ ni. Tí wọ́n bá bí wọ́n léèrè, dá wọn lóhùn kí wọ́n máa lọ ni. Wọ́n mọ̀ pé ìwọ náà fi dá sí ọ̀rọ̀ yìí, kò fi dá sí ibi kò fi dá sí tó dáa. So ìyàtọ̀ fóṣèlú o.
Ẹ ṣé bàbá. Bàbá, iṣẹ́ ẹ kú ohun bẹ́ẹ̀ tí ń dá wa lóhùn lọ́kọ̀ ọ̀jọ̀ kan. Ẹ bàbá, ó kù ní ìbọn ró o. Bá a ṣe ń pè yín tẹ̀ ń jẹ́, inú wa dùn sí o, torí pé ó wú wa lórí. Àwọn tí sì ń wò wá náà, wọ́n rí mọ̀ pé ńlá ká ìlágbéra sórí ètò. Ẹ̀yin náà ń tẹ̀ lè ṣe fún wa ni wípé bẹ́ẹ̀ tí ń wò ó lórí YouTube, ẹ subscribe. Tẹ́ ẹ báyìí ti subscribe, ẹ máa share fáwọn tí ò tí ì rí. Àwọn tá à ń sọ yìí, ọ̀rọ̀ àgbà ni o, bí ó ṣe láàárọ̀ àṣẹ lálẹ́. Torí náà bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú o. Ọlọ́run nípò mẹ́yìn lẹ́nu o, a máa rí yín bá o. So ẹ ládùúgbò tá a wà, mo mọ̀ wípé àwọn nǹkan kan wà tá a jẹ́ kí àwọn èèyàn náà gbọ́ bóyá bó ṣe ń lọ káàkiri nìyẹn, ṣùgbọ́n kì í ṣe láòpẹ́ yìí. Ó ní í ṣe pẹ̀lú ọjọ́ pété díẹ̀ tó kù kábẹ́rẹ́ àjẹsára fún ti ibà pọ́njú tó ń lọ lọ́wọ́. A tẹ̀ gbọ́ pé iléèwé kan lágbègbè Alágbàyún ń bí wọ́n ní torí pé bóyá ọ̀gá iléèwé yẹn lòun lọ́mọ láàrin wọn, kò jẹ́ kán fún wọn lábẹ́rẹ́, ó lé wọn dànù, wọ́n tún pé kò gbé kọ́ọ̀lù. Mo rò pé bóyá ó yẹ kí ẹ ti látúnṣe, ṣùgbọ́n má jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ o. Tí ó bá fi lè tẹnubodò tí a ò ṣe é, owó gọbọi là á fi ṣe tó bá di dandan o, ọ̀fẹ́ ní báyìí o. Bí bàbá wa ṣe ń dágbére lónìí lórí ètò, a tó padà wá wá náà wá bàbá bá dágbére fún lé.
Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú o. Mo kí gbogbo ẹ̀yin ará ilé o. Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo wa o. Ojú tẹ́ ń fi rí wa kò ní fọ́ o.
Àmín.
Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o.
Àmín.
A sì máa rí bá o.
Àmín o.
Ọlọ́run máa wá o.
Ṣé o.
Àlàáfíà tó gbogbo wa o.
Ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Tó bàbá, ẹ ṣe àdúpẹ́ àlùílọ́gọ̀ ẹ̀ nítorí pé ẹ kà wá sí, Ọlọ́run sì kẹ́yìn náà sí o. Ẹ bá ti ń lọ yìí, àwárí ni àwọn lè ṣe káàkiri ọ̀pọ̀lọpọ̀ tó ń bẹ ńlẹ̀, ṣùgbọ́n ẹ àfẹ́ dá yín lágara. Tá a bá sọ̀kan jùlẹ̀ gbà ó, a fẹ́ kí ẹrù ń lè lórí ká tó tún gbé mi wá, torí tẹ̀yàn bá ń fóúnjẹ sẹ́nu tó bá ń rún gbogbo ẹ̀ mọ́ lẹ́ẹ̀kan náà, kò ní rí gbígbà o.
Ṣùgbọ́n tá a bá ń ṣe ní ení èjì, a máa ti ronú lórí míì. Ẹ má gbàgbé orí Golden Choice Media rẹ ti ń gbọ́ wa. À ń dágbére létò báyìí, láìpẹ́ ẹ tún bá wa pàdé wa. Ẹ sáà máa share wa, ẹ máa like wa, ẹ máa subscribe. Ẹ ṣé, àdúpẹ́ o. Tí iná ó dára o.